Ọpẹ́yẹmí tan ọ̀rẹ́ ẹ̀ lọ sínú igbó, lẹ́yìn tó pa á tán ló jí ọ̀kadà rẹ̀ gbé lọ lọ́ńdọ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ ọkùnrin kan, Dọ́lápọ̀ Babalọ́lá, lórí ẹ̀sùn ṣíṣekú pa ọ̀rẹ́ rẹ̀ Ọpẹ́yẹmí Oyèlákin. Lẹ́yìn tó pa á tán ló tún jí ọ̀kadà rẹ̀ gbé sá lọ. Aláròye gbọ́ pé láti ọjọ́ 15 oṣù kẹta ọdún 2024 yìí ni wọ́n ti ń wá ọmọkùnrin ẹni ọdún 24 ọ̀hún. Nígbà táwọn ẹbí rẹ̀ wá títí tí wọn kò sì lè sọ pàtó ibi tó wọlé sí ni wọ́n lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Lẹ́yìn bí ọ̀sẹ̀ kan gbáko táwọn ọlọ́pàá ti ń fimú fínlẹ̀ lórí ibi tí ọkùnrin yìí wọlé sí lọ́wọ́ tẹ Dọ́lápọ̀ tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀, tí wọ́n sì mú ọkùnrin ẹni ọdún 39 náà lọ sí àgọ́ wọn láti fọ̀rọ̀ wá a lẹ́nu wò. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún un ló ti padà jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé lóòótọ́ lòun mọ̀ nípa ikú Ọpẹ́yẹmí, òun ló sì ṣáájú kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ lọ sínú igbó kan tó wà nílùú Òkè Igbó níjọba ìbílẹ̀ Ilẹ̀ Olújì àti Òkè Igbó lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 29 oṣù kẹta yìí láti lọ́ọ́ fi ibi tó sin òkú ọmọ ọlọ́mọ sí lẹ́yìn tó pa á tán hàn wọ́n. Afurasí apààyàn ọ̀hún sọ nínú àlàyé tó ṣe pé ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti Ọpẹ́yẹmí tẹ́lẹ̀. Ọdún 8 sẹ́yìn ló ní àwọn ti ríra gbẹ̀yìn kó tóó di pé àwọn méjèèjì tún pàdé ara wọn níbì kan nílùú Ondo lọ́jọ́ 14 oṣù kẹta yìí. Lọ́jọ́ kejì ló pe ọ̀rẹ́ rẹ̀ yìí pé kó wáá fi ọ̀kadà rẹ̀ gbé òun ní agbègbè Òkè Àgùnlà lóńdó kí wọ́n lè jọ lọ rí ọ̀rẹ́ òun kan tó ń jẹ́ Muftau Síkírù ní Sábó nílùú Ondo. Bí wọ́n ṣe dé Sábó ní Dọ́lápọ̀ àti Síkírù tó jẹ́ ẹnìkejì rẹ̀ nínú ìwà ọ̀daràn ti gbìmọ̀ pọ̀, tí wọ́n sì ní kí Ọpẹ́yẹmí máa gbé àwọn lọ sínú igbó kan nílùú Òkè Igbó láti lọ́ọ́ fi oko tó lóun fẹ́ máa dá hàn án. Bí wọ́n ṣe dé inú igbó ọ̀hún tán làwọn méjèèjì yíjú padà sí ọmọkùnrin ẹni ọdún 33 náà, tí wọ́n sì ń tiraka láti já ọ̀kadà rẹ̀ gbà lọ́wọ́ rẹ̀ kí wọ́n lè gbé e sá lọ. Ibi tó ti ń du ọ̀kadà yìí mọ́ wọn lọ́wọ́ ni Dọ́lápọ̀ ti lọ gbé òkúta ńlá kan èyí tó là mọ́ ọ̀rẹ́ rẹ̀ lórí, tíyẹn sì gba ibẹ̀ kú lójú ẹsẹ̀. Wọ́n jáwé bo òkú rẹ̀ mọ́lẹ̀ nínú igbó níbẹ̀, wọ́n sì gbé ọ̀kadà ọkùnrin náà lọ tà fún oníbàárà àwọn kan tó wà nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹgbẹ̀rún lọ́nà àádóje náírà, 130,000 naira. Dọ́lápọ̀ ní láti ọdún 2021 lòun ti yan iṣẹ́ ọ̀kadà jíjágbà láàyò, àti pé ó kéré tán ọ̀kadà bíi 15 lòun nìkan ti jágbà lọ́wọ́ àwọn tó ní. Lára àwọn ìlú tó ní òun ti ṣọṣẹ́ ní Àkúrẹ́, Oǹdó, Iléṣà, Ilé-Ifẹ̀ àti ìpínlẹ̀ Èkìtì. Ó ní òun ò pààyàn rí láwọn ibi tí òun ti kọ́kọ́ ṣiṣẹ́ sẹ́yìn kó tóó di pé ọ̀rọ̀ tí Ọpẹ́yẹmí yìí ṣẹlẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Ọládípọ̀, sọ pé ìwádìí àwọn ṣì ń tẹ̀síwájú lórí bọ́wọ́ ṣe fẹ́ tẹ Síkírù tó jẹ́ ẹnì kejì Dọ́lápọ̀ kí àwọn méjèèjì lè lọ jìyà tó tọ́ sí wọn lábẹ́ òfin. Àbáyọ̀mí ní àrọwà òun sí àwọn ọlọ́kadà ní láti máa fura nígbàkúùgbà tí ẹnikẹ́ni bá bẹ̀ wọ́n lọ́wẹ̀ láti gbé òun wọnú igbó tàbí ibi tó bá dákẹ́ rọ́rọ́ lọ. Ọ̀kan nínú àwọn ẹbí olóògbé, Pásítọ̀ Táíwò Oyèdìran, ní kò tí ì pẹ́ rárá tí Ọpẹ́yẹmí kó wá sílùú Ondo láti Ìbàdàn tó ń gbé tẹ́lẹ̀ láti wá tẹ̀síwájú nínú iṣẹ́ ọ̀kadà tó ń ṣe kó tó wá kàgbákò ikú òjijì láti ọ̀dọ̀ ẹni tó pè ní ọ̀rẹ́ rẹ̀ yìí. Ó ní ìyàwó àti ọmọ kan ní olóògbé ọ̀hún fi sáyé lọ. Ọjọ́ Ẹtì Friday ọjọ́ 29 làwọn agbófinró gbé òkú Dọ́lápọ̀ kúrò nínú igbó tí wọ́n pa á sí láti bí ọjọ́ 14 sẹ́yìn láti lọ́ọ́ tọ́jú rẹ̀ pamọ́ sí mọ́ṣúárì. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.